Àjànàkú mẹ́bọ́ ohun tó burú ni ká bọ́mọ aládé níbẹ̀ nídìí ìbàjẹ́ láwọn tá a mú ṣàgbẹ́kẹ̀lé tá a ti ríra wa lọ́kàn ṣoṣo. Ìtìjú irú kílẹ̀ yìí lòun ti ń jáde lẹ́nu lọ́jọ́ tí mo gbọ́ ohùn ọmọ Yorùbá tó gbàbọ̀dè. Àṣetílé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà fojú rí. Ṣé kò yani lẹ́nu pọ́mọ aládé ń bẹ lára ajínigbé ajínipa? Ọ̀gọ̀rọ̀ ẹ̀dá ló ti kó sákóló wọn tí wọ́n sì ti gbabẹ̀ kú àti ráwọn tí wọ́n jí gbé, tí wọ́n gbowó, tí wọ́n tún gbẹ̀mí ẹ̀.
Òtítọ́ ogun bandits là ń pariwo. Bí wọ́n ti ṣe ń jọ́mọdé gbé ni wọ́n ń jágbàlagbà gbé títí tó fi dórí ọba aládé. Àmọ́ o, ohun tó wá ṣe ní láàánú ni pé àwọn ọmọ Yorùbá wọ́n ti pàdé àpòpọ̀ máwọn ọ̀bàyéjẹ́ tó. Ọlọ́run ayé wa mà dọ́wọ́ ẹ̀. Ká travel láti ìlú kan sí kejì, ó ti wá dogun ẹ̀rù jẹ̀jẹ̀. Kọ́lọ́run máa ṣàánú wa.
Ọ̀sẹ̀ tó lọ ni mo gbọ́ pé inú burúkú kan báwọn aráàlú tí ń bẹ lókè ọya débi pé wọ́n ya wàgọ́ ọlọ́pàá, wọ́n káwọn ajínigbé afurasí, wọ́n dáná sun wọ́n bí ẹran. Òtítọ́ ohun tí ò dání jungle justice, àmọ́ ṣá kò sẹ́ni tí wọ́n lè fẹ́rú lọ tí ò ní faraya. Wíwọ́n ni bá a rẹ́ranko tí ń fi ní pegi, bá a bá mólè láàrin ìjà tá a bá lọ yánrú wọn kò léèwọ̀.
It's not good to take laws into our hands. Tọ́wọ́ yín bá ti ba afurasí, ẹ taari wọn lọ sí station lọ́dọ̀ àwọn agbófinró. Tí wọ́n bá wá fi wọ́n lẹ̀ lẹ́yìn rẹ̀ yẹn, àwọn nu Ọlọ́run nu.
Àjànàkú, kí n tó máa bọ́rọ̀ mi bọ̀, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́nà Ìjẹ̀bú Òde express road. Níbẹ̀ gan-an nìṣẹ̀lẹ̀ ọ̀hún gbé wáyé. Ìyá àtọmọ la gbọ́ tí wọ́n ti rìn àjò bọ̀ kó tó di pé wọ́n bọ́ sọ́wọ́ ajínigbé ajínipa. Orí wa ò ní burú, a ò ní kékònà, a ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Àtọmọ àtìyá ni wọ́n jí gbé. Ẹtẹ́ tí yín kẹ́ ẹ wá bá wọn gbọ́ ti ń lọ ètò ìdúnadúrà láàrin àwọn olè pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bó báyìí ti ṣẹlẹ̀ náà nílé solution náà máa wá. Kí ló máa ṣe fún wa gẹ́gẹ́ bí ẹni pé ó jẹ́ ọmọ Ọlọ́run?
Bẹ́ẹ̀.
Ẹ̀bẹ̀ tẹ́mi máa bẹ̀ ẹ́ ní pé kó o tẹ ẹ̀jọ̀, kó o fojú àánú wò wá. Àánú ẹ̀gbọ́n tó máa béèrè fún àánú kí ló lè ṣe fún wa? Jọ̀ọ́ jọ̀ọ́, àfi Kristi bẹ̀, àfọlọ́run bẹ̀, a tún fi àwọn òrìṣà tá a ti dùjọ́ sí náà, tá a ti gbanú wọn jáde, a tún fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́.
Hello, sir.
Fún wa. Hello, hello.
Hello.
Hello, we are together.
Ẹ mọ̀ kan. Ojú ló ń wojú ṣàánú.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run gan rí inú mi kí mi gan ṣàánú yín. Kọ́lọ́run jẹ́ kí nínú èrè nínú ìwà mi, kọ́lọ́run jẹ́ kí n jíjẹ ẹ̀ pẹ̀lú ìwà tí mo wò fún yín. Because ẹ mọ inú mi ni. Tẹ bá mọ owó inú tí mo ní sí yín, ẹ máa mọ̀ pé òótọ́ ni mo bá yẹn fi ń lò. Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Kí ló máa ṣe fún wa? Jọ, owó yẹn pọ̀, a lè sáré ẹ̀, a lè sáré ẹ̀. Èyí tá a bá tẹ̀ lè sáré, kó fi àánú yẹn wò wá.
Ẹ mọ̀ kan tí màá ṣe fún yín. Máa yọ ₦2 million kó nínú owó yẹn fún yín.
Jọ, ọmọ ìyá, ọmọ ìyá, ọmọ ìyá.
Hello? Hello?
Ọmọ ìyá, ọmọ ìyá, ọmọ ìyá.
Hello? Hello?
Ọmọ ìyá, mò ń gbọ́.
Màá yọ 2 million kó nínú owó yẹn fún yín. Ṣé rí 2 million yẹn? Máa fún yín ní, máa júwe ibìkan fún yín nísìnyí, ẹ máa lọ gbé owó yẹn níbẹ̀. You hear what I'm saying?
Àìtí ní máa gbọ́, ọmọ ìyá, àìtí ní owó kankan lọ́wọ́ báyìí. Gbogbo owó tó a ṣì ní lọ́wọ́ ń sì kò tẹ̀ tí wọ, kò tí wọ ₦3 million. Gbogbo tá a ṣì kò tí wọ ₦3 million. Nítorí náà ṣe ń bẹ̀ yọ ṣé mo pé àìlera ara, àìlera arábìnrin yẹn gan pa náà ó ṣe kókó. Àìlera sì ni wọn wà ókè.
Brother mi.
Nǹkan tá a fẹ́ kó fi fojú àánú wò wá nìyẹn. Jọ.
Brother mi.
Yá.
Look, that matter you are talking, nothing I go fit do. Mi ì lè sọ kankan lórí ẹ̀.
Àánú ẹ̀ náà béèrè fún, àánú ẹ̀ náà béèrè fún.
Please, nothing I go, mi ì lè ṣe anything lórí ẹ̀ mọ́.
Àfọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run tá a dìjọ́ ń pè é.
Mi ì lè ṣe anything sẹ́, Ọlọ́run. I can't lie you. I can't do nothing. Kò sí kan tí mo lè ṣe lórí kan tẹ́ ẹ sọ yẹn. Ọlọ́run ọba mọ̀, Ọlọ́run gan rí inú mi. Wọ́n ní igi kan kì í dágbó ṣe, mi ì lè dá sí gbogbo kan tẹ́ ẹ sọ yìí.
Ẹ́ẹ́n, ó bọ ọ̀rẹ́ wa.
That 2 million I told you, mo fẹ́ risky kankan ni. Àti mo fẹ́ risky gan-an, it have only one reason mo ṣe ń risky. Tí owó yẹn bá ti pé ní kẹ́ pè mí, ẹ jọ̀ọ́, please.
Ah, ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́.
Nothing to do, my brother.
Hello? Hello?
Kò sí kan tí mo lè ṣe.
Hello, máa gbọ́.
Ọlọ́run.
Àlè ní tó pé na máa tó pera wa.
Hello?
Àfi kádìjọ máa pera wa, àfi kádìjọ máa pera wa, because láti àná náà tó ti pa fóònù sí, ọkàn wọ ò balẹ̀. Bó bá ṣe sáré káàkiri wà á ní pé bí mo ṣe ń sọ ọ̀gá pa náà pé mi wà ókè.
My brother. My brother. Brother, My brother, how much I told you say make you bring down?
Ọ̀, kò tí ì yọ, kò tí ì sí ni. Tó bá yẹn pé ó ti wà náà, náà sọ pé bí wọ́n pé ibi tá a sáré dé nílé yìí.
Nothing I go fit, kò sí kan tí mo lè ṣe lórí ẹ̀, please. Nothing I go fit do. If I go fit do something, I will tell you say I will do something. I can't do nothing.
Ẹ̀.
Mi lè ṣe nothing. Ọlọ́run.
Ọmọ ìyá mi.
I dey hear you clearly.
Ọmọ ìyá.
My brother.
Ọlọ́run tó ní kí ó rán aláàánú sí wa.
I no have anything to say. Mi ní kan tí mo lè sọ lórí.
Àwọn òun náà mo fẹ́ sọ pé bóyá Bóyá Máa gbọ́, bó jẹ́ àwọn tẹ́ẹ̀dìjọ́ jẹ́ tẹ́ẹ̀dìjọ́ ń ṣiṣẹ́ yẹn pé bí a kò tẹ̀ bá wa sọ pẹ̀lú wọn wípé àwọn èèyàn ó ti bá wọn sọ̀rọ̀, ti rí bí wọ́n ṣe rí.
I can't have anything. Ọlọ́run. Let me tell you something, my brother. Hello?
Yeah?
Let me tell you something. Kan tí mò ń ṣe fún yín lẹ́ẹ̀mọ́. Ẹ bá mọ̀ kan tí mò ń ṣe fún yín.
Ọ̀, àmọ́
You can't say you no go worry me like this. Ẹ ti ń worry me.
Àmọ́ nǹkan tó ń ṣe fún wa.
Ọlọ́run, worry me like
Máa gbọ́ bó ṣe gbọ́ láti àná tó ti bá wa sọ̀rọ̀, láti àná tó ti bá wa sọ̀rọ̀ báyìí gan-an, àti mọ̀ nǹkan tó ń ṣe fún wa láti àná tó ti bá wa sọ̀rọ̀, because èmi fúnra mi mọ̀ pé èèyàn Ọlọ́run ni ẹ́.
Tó bá ti di 10 o'clock níjọ́ Monday, let's call this number.
Please, má jẹ́ ká Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
10 o'clock. 10 o'clock.
Fún wa, máa gbọ́, máa gbọ́. You know what, you know what? Bóyá kó fún wa ní aago 6 bíi 7, no, fún wa for 6 o'clock lẹ́nìí, ká tún dìjọ sọ̀rọ̀ jọ.
My brother, nothing, kò sí nǹkan tí mo fẹ́ sọ látàrí owó yẹn mọ́.
Yá. Ẹnu ká tẹ̀ lè tún sọ pé ibi tá a ti dé, ká lè sọ pé
I no have anything. Tó yẹn bá ti ready, please text message for this one. Mi ò ní sọ, I will no go talk to you until you finish. Tó bá ta èèyàn tó ẹ̀yin lè máa lose o, we can lose. Tẹ́yà kan bá tún wá lose, tẹ́yà kan bá tún gangan, kékeré yẹn gan lásán, we will take our money before he release it. Let me tell you the fact. Tí ẹ àgbàlagbà bá lọ nínú wọn, tí àgbàlagbà bá lọ, because òun ni mo sọ pé kò lẹ́mìí.
Lórúkọ Jésù, ẹnikẹ́ni ò ní
Kékeré yẹn gan lásán, èyí tó jẹ́ ọmọ yẹn, we will take our money before he go release only that small one. Let me tell you the fact.
Lórúkọ Jésù, ẹnikẹ́ni ò ní lọ.
Tí ìyá yẹn bá kú, tí woman yẹn bá kú síbẹ̀, I will take our money tàbí release ọmọ yẹn.
Ẹnikẹ́ni ò ní kú lórúkọ Jésù.
Unless wọ́n máa release, unless ẹ máa release àwọn méjèèjì. Let me tell you the fact. Àmà tí ìyá yẹn bá lọ fún ara, if the woman die, the small one will take our money.
Ẹnikẹ́ni ò ní kú lórúkọ Jésù.
Lágbára Ọlọ́run Ọba. We dey face the crime.
Ẹnikẹ́ni ò ní kú.
No be say the today we dey face am. We dey face, e dey happen many, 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 many. You hear what I'm saying?
Ẹnikẹ́ni ò ní kú lórúkọ Jésù.
Because some things happen. You see, let me tell you the way the people dey happen, e dey happen to people. Until tí kan yẹn bá ṣẹlẹ̀ lẹ́ máa tó mọ̀ pé e happen. Because we for because bá tá èèyàn lójú lásán fún odidi 4 days, fún odidi 3 days, we know the way the things happen to him.
Ẹnikẹ́ni ò ní kú.
Kà á sọ pé wọ́n á tá ẹ̀ lọ́wọ́. I will think say the woman go dey see us, go dey see my boy. Before you go tie somebody for the eyes, make you know say the things, I wan let you know until the things happen to you before you know. If tí àgbàlagbà bá lọ, ọmọdé will take am collect our money. Let me tell you the fact.
Ẹgbìnrin ọ̀tẹ̀, bá a ti ṣe ń pàkan lọ̀kan ń rú gọ́gọ́, bá a ti ṣe ń fọgbọ́n tẹ̀kan rì lọ̀kan tó ń yọrí bọ̀ lókè. Àwọn ilé epo kan la gbọ́ pé wọ́n ti pa látàrí ọ̀rọ̀ àwọn ajínigbé ajínipa táriwo wọn gbàlú. Bẹ́ẹ̀ bá a gbọ́ pé wọ́n ti ẹ̀tún ṣòfin tuntun, ẹni tó bá fẹ́ repo, wọ́n lẹ́ni tó bá ti fẹ́ repo ò gbọ́dọ̀ rà ju ẹlẹ́gbẹ̀rún 1 náírà lọ, ká tó ráwọn àtìláàwí tó yọ bọ́ńbọ́, àwọn aborí má bò wá tí pọnmi òkè rúdù àwọn ọ̀bàyéjẹ́ ọwọ́ pálábá àwọn ṣẹ́gi ńṣe ni wọ́n wá ń wò ní kọ̀rọ̀kọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ètò ìrànwọ́ tí mo ti ń béèrè láti gbà yìí wá, ẹ dákun, ẹ má ṣaláìṣoore. Ohun tẹ̀yin ayé bá ṣe fún wa la ó sọ síta. Ọ̀rọ̀ nípa studio equipment tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ látọjọ́ tó ti pẹ́, ẹ dákun, ẹ bá wa dá sí i, ọwọ́ yín ò ní kànsálẹ̀ àpò. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ́ àlùjànú akéwì táyé ń wí. Àgbọn olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà ń gbòà.